Àánú gbàdúrà tá a ṣe. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم. Ọlọ́run jọ̀wọ́ bá mi tán ṣòro mi. Ọlọ́run jọ̀wọ́ má má jẹ́ n rí nira. Gbogbo ohun tí mo fẹ́ bá mi ṣe nírọ̀rùn. Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Ọlọ́run jọ̀wọ́ bá mi tán ṣòro mi. Ọlọ́run jọ̀wọ́ má má jẹ́ rí nira. Gbogbo ohun tí mo fẹ́ bá mi ṣe nírọ̀rùn. Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Ọlọ́run jọ̀wọ́ dákun má yẹ̀yẹ́ mi. Ẹkún òye mi má fòṣì sọ̀rọ̀ mi. Ọba bá mi ṣe kọ́rọ̀ mi kó dayọ̀. Wọlá orúkọ rẹ má má jẹun gbọ́mọ sí i.
Ọlọ́run jọ̀wọ́ bá mi tán ṣòro mi. Ọlọ́run jọ̀wọ́ má má jẹ́ rí nira. Gbogbo ohun tí mo fẹ́ bá mi ṣe nírọ̀rùn. Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Ayé ń kọ́lé, dákun jẹ́ nǹkan tèmi. Ayé ń bí máa, dákun jẹ́ ń bí tèmi. Gbà mí lọ́wọ́ ayé kọ́ má lò mí mọ́ gbà. Wọlá orúkọ rẹ dákun fún mi láyọ̀ mi.
Ọlọ́run jọ̀wọ́ bá mi tán ṣòro mi. Ọlọ́run jọ̀wọ́ má má jẹ́ rí nira. Gbogbo ohun tí mo fẹ́ bá mi ṣe nírọ̀rùn. Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Tààlà wọlá orúkọ rẹ, la ilaha illallah. Wọlá orúkọ rẹ, la ilaha illallah.
Ọlọ́run mi, mo jí síwájú rẹ lónìí. Ìwọ ló ní kí n ké pè ẹ́, òṣìṣàdéhùn pé ó dá mi lóhùn. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ojúmọ́ tó mọ́ mi lónìí ṣe lójúmọ́ ayọ̀ fún mi. Ń tẹ́wọ́ gba èrè owó, èrè ọlá, ẹ̀mí gígùn àti àlàáfíà. Má jẹ́ ń tẹ́wọ́ gba lẹ́tà ìbànújẹ́. Ẹsẹ̀ ara mi ni mo fi rìn jáde nílé lónìí, kí wọ́n má gbé mi dìgbàdìgbà wá sílé. Ogun ẹ̀pàdé rẹ̀ ní ilé ìwòsàn, má jẹ́ kí ó jẹ́ tèmi tọmọtọmọ. Kí wọ́n má fi fìlà pàdé mi lójú títì. Yá gáfíà sùnúb, mo pe ìwọ ọba aláàánú jùlọ, ọba tó dá àforíjì nítorí ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ yìí tó lè máa dínà gbígbà àdúrà mi, àjogúnbá ẹ̀ṣẹ̀, àṣìṣe àti àmọ́ṣe mi. Ọba tó foríjì ànábì Yúnúsù nígbà tí ó ń ṣe àṣìṣe, tí ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ síwájú rẹ̀. Àṣẹ̀dá, àṣẹ̀dá mi, èmi náà ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi síwájú rẹ lónìí. Àforíjì rẹ sì tóbi ju ẹ̀ṣẹ̀ mi lọ. Mójú kúrò níbi ẹ̀ṣẹ̀ mi, kó sì yọ́nú sí mi pẹ̀lú. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
اغفر لنا يا الله بمحمد خير الورى.
اغفر لنا يا الله بمحمد خير الورى.
يا ربي اغفر ذنبي، يا ربي استر عيبي، يا ربي فرج كربي، وكذا أمي وكذا أبي بمحمد خير الورى.
اغفر لنا يا الله بمحمد خير الورى.
يا ربي إني مجرم، مع ذاك إني مسلم، فارحم وأنت الأرحم، اغفر لي أنت الأكرم، بمحمد خير الورى.
اغفر لنا يا الله بمحمد خير الورى.
يا ربي بالحرمين، يا ربي بالوطنين، يا ربي بالجبلين، اغفر لي بالذكرين بمحمد خير الورى.
اغفر لنا يا الله بمحمد خير الورى.
Ta ni ẹni náà tó fi àmì burúkú sí mi lára, tí ó rí ayé fi ń rí mi sá, tí mo fi ń ṣiṣẹ́ bí ẹni tí kò ṣe, tí mo fi ń dààmú lójú kan, tí ayé fẹ́ máa fi mí bú ìwọ Ọlọ́run pé ṣé kò ní Ọlọ́run ni àbí Ọlọ́run rẹ ti sùn? Ọlọ́run, jẹ́wọ́ bíbẹ láyé àti agbára rẹ sínú ayé mi, kí o pa àmì burúkú náà rẹ lára mi, kí ohun rere bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi. Àjàgà àdánwò àti ẹrù ìbànújẹ́ tí ayé àbí kádàrá máa ń gbìn sínú ayé ẹni, tẹ́nìyàn fi ń fi òní kú fọlá dìde, foníjẹun fọlá gbà àwẹ̀, fonídùnnú fọlá banújẹ́, mo fi orúkọ rẹ Allah pa á láṣẹ kúrò nínú ayé mi. Gbogbo olùgbọ́ mi, mo pàṣẹ ìrọ̀rùn àti ìdùnnú ayérayé sínú ayé irú ẹni bẹ́ẹ̀, nítorí wípé a ti kọ́, nítorí pé a ti kọ́ wípé gbogbo ẹni tó bá ní orúkọ rẹ nínú ayé rẹ̀, ìpayín keke ò sí fún irú ẹni bẹ́ẹ̀ mọ́, yóò sì máa bẹ nínú ìdùnnú ayérayé. Ya sálíjàlálì wálé kiram. Ọlọ́run mi, ọ̀nà tí Fíráúnà tọ̀ tó tẹ̀rì tó sì parun, ọ̀nà iná ni ànábì Musa gbà tí ó sì là òun àti àwọn ọmọ ogun rẹ̀. Ọlọ́run mi, ọ̀nà tí mò ń tọ̀ yìí jẹ́ kí ó jẹ́ ọ̀nà ọlà àti àṣeyọrí fún mi. Kódà kí aráyé máa sọ pé kò sí ọ̀nà níbẹ̀. Ọba tó lànà fún ànábì Musa níbi tí kò sọ́nà lọ́jọ́ kìíní àná, lànà fún mi lónìí kí ògo ayé mi sì bẹ̀rẹ̀ sí ní búyọ. Àlá ni ànábì Yúsúfù lá tí ó fi di ẹni ńlá, tí ó fi di ẹni tó ń pàṣẹ fún gbogbo ìlú Mísírà. Àlá yìí náà ni Bílárùsù lá tí ó fi di ìránṣẹ́ ọba. Àlá yìí náà ni Akúpùsì lá tí ó fi di ẹni tí wọ́n ń pa. Ogun àlákàlà, àpèta ojú oorun, oúnjẹ ojú oorun, kí òjò máa pani lójú oorun, ká máa gòkè jábọ́ lójú oorun, ká máa parí nǹkan oṣù lójú oorun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àlá burúkú, jẹ́ kí ó dópin nínú ayé mi lónìí. Gbogbo wọn aláǹtakùn ayé mi tó ń fa ìfàsẹ́yìn fún mi, tó mú kí gbogbo nǹkan fún pinpin mọ́ mi, Ọlọ́run dákun bá mi já àdànù. Ọfà oró, ọfà ọ̀rọ̀, ọfà ìsẹ̀, ọfà ìnira tí ọmọ aráyé ta sínú ayé mi, tí ó ń jó mi nínú ara, tí ó ń lé mi lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n gbọ́n tó mi, tí ó wá di àgbàná sínú ayé mi, èyí tó ń gba owó lọ́wọ́ mi, tí kò jẹ́ kí n ní àkójọ. Mo fi gbólóhùn yín pàṣẹ láti òní lọ kí ó di tútù àlàáfíà. Wọlá àṣẹ tó pa fún iná ní ọjọ́ tí wọ́n ju ànábì wa Ibrahim sínú iná. Kul ya naru kuni baridan wa salamun ala Ibrahim wa aradu bihi kaidan faja'alnahumul akhsarin.
Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá o.
Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá.
Ya Latifu, àánú kó wá mi rí o. Ya Latifu, àánú rẹ̀ kó wá mi rí.
Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá.
Allah ya Razaku, àránṣe kó wá mi wá o. Ya Razaku, àránṣe rẹ̀ kó wá mi rí o.
Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá.
Ya Wadudu, ìfẹ́ rẹ̀ kó wá mi rí o. Ya Wadudu, ìfẹ́ rẹ̀ kó lé mi bá.
Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá.
Ya Allahu, Ya Allahu, Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá o.
Ya Allahu, ìdè mi kò mí ajá o. Ya Allahu, ìdè mi kò mí ajá.
Ọlọ́run mi, ya Hafiz, mo béèrè fún ìṣọ́ rẹ lórí àwọn ọmọ mi, àkọ́bí mi àti àwọn tó kù, má jẹ́ kí n fọwọ́ gbé wọn sí. Wàhálà òbí pọ̀ lórí ọmọ, má jẹ́ kí n jìyà lásán Ọlọ́run. Ìṣẹ̀dá mi, má jẹ́ n sunkún lórí àwọn ọmọ mi, má jẹ́ kán fi ẹ̀jẹ̀ wọn rúbọ fún títì mi ò lára àdánwò Ọlọ́run mi. Dákun, má fi iná ọmọ jó mi. Wọlá ìṣọ́ tóbi ṣọ́ ànábì wa Muhammadu, gbogbo àwọn ọmọ mi níbi tí wọ́n bá ti ń dé, ìfẹ́ rẹ jẹ́ ó máa bò wọ́n dàrú. Ìṣẹ̀dá mi, ya Wàhábù, oore ìdùnnú tí kò ṣẹlẹ̀ rẹ̀ nínú ẹbí mi, dákun fi ta mí lọ́rẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí mi, kó sì má kún lórí àwọn àrọmọdọ́mọ mi. Mo ń béèrè fún ìgbéga nínú ayé mi, ìgbéga lẹ́nu iṣẹ́ mi, nídìí ọjà mi. Ìwọ tó ń gbọ́ mi, tẹ́wọ́ sí ìṣẹ̀dá rẹ, káyé fi ohun rere wá ẹ rí. Tá a bá fẹ́ fa mi, a máa ń wá dóró nì lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kan fi re wá mi rí. Ya Uwa, ya Latif, ya Baki, ya Allah, gbogbo ọlá tó fún mi, jẹ́ kí n rẹ́yìn fi sílẹ̀ fún ìṣẹ̀dá mi. Àṣà ayé má jẹ́ kán gbé mi lọ́mọ lọ. Ìdílé mi tó ń tòrò má jẹ́ kó dàrú. Mo bẹ̀ Ọlọ́run fún ìwọ tó ń wá ọmọ, mo bẹ̀ Ọlọ́run fún ìwọ tó ń wọ́kọ, mo bẹ̀ Ọlọ́run fún ìwọ tó ń wáya. Wọ́n lásìkò yìí, wọ́n lá wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run kó máa dẹ́ ẹ lóhùn, Ọlọ́run kó máa dẹ́ ẹ lóhùn, Ọlọ́run kó máa dẹ́ ẹ lóhùn. Mo tọrọ ẹ̀mí gígùn, Ọlọ́run má ṣe rí ẹ̀mí mi, má ṣe rí ẹ̀mí mi lọ́mọdé. Ìwọ lógun Ànábì Ibrahim lẹ́mìí tó sì fún ní àlàáfíà pẹ̀lú. Dákun, má jẹ́ kí n fi ìnira ló gbà. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Amina, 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 amin.
Amina, amina, amina,
Amina, amina, amina, amina, amin.
Amina, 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 amin.
Wọlá ilé rẹ̀ ká àbàgbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọlá Nábì Muhammad gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọlá ìwé rẹ̀ Kúránù gbàdúrà tá a ṣe.
Amina, amina, amina,
Tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá bàbá lámúnigun bàbá rí gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá bàbá wa láràárọ̀ gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá bàbá láyé gbà mí wá gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Kamali gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Adama gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Muhibudini gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Ayénirọ́mọ gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Dáúdù Alúfàlà gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Mashehudu gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Habibu gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Mudirul Marikazi gbàdúrà tá a ṣe o.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Ali Gamawi gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Ismaila ẹni afẹ́ bàbá rí.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Surajudini Adéjúmọ̀bí o.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Yunusu Adéjúmọ̀bí.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Muyidini bàbá wòlíì bàbá rẹ̀.
Amina, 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 amin.
Wọ́lá Sheikhu Túnlábì gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Olúwa wọlá Sheikhu Barhama gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọlá Buduli Kadiri gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọlá òbí tó bí mi gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọlá àlùfáà tọkọ wa ní kéwú gbàdúrà mi o.
Amina, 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 amin.
Wọlá oníwàásí àgbáyé bàbá wa lábàtà.
Amina, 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 amin.
Wọlá gbárígì dòmà gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Wọlá Báṣẹ̀rù Àdáńgbà gbàdúrà tá a ṣe.
Amina, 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 amin.
Bàbá wa Kọ́ládé nílùú Ọ̀yọ́ bàbá rere.
Amina, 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 amin.
Bàbá wa Awwalu bàbá ló mú gbò bàbá rẹ̀.
Amina, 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 amin.
Wọlá Isa Arúgbó láì Mọ̀lánà rẹ̀.
Amina, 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 amin.
Abubakari Sidiku Bello bàbá